Káàbọ̀ padà sí orí ètò Káàárọ̀ Oòjíire. Mo lérò wípé ẹ gbádùn orin tá a mú wá sí etí ìgbọ́yín. Èyí tí ọ̀pọ̀ tún súnkàn ní ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àwa nìkan kọ́ la máa ń sọ ọ̀rọ̀ yìí, a ti ní òǹkọ̀tàn wa nílé tó máa ń bá wa yànnàná ọ̀rọ̀ yìí. Ìyẹn ni Ọ̀gbẹ́ni Stephen Adéwálé. Ẹ káàárọ̀, ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí.
Ẹ tún káàbọ̀ sórí ètò
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ la ó máa yẹ̀wò, àmọ́ àkọ́kọ́ níbẹ̀ ni àjọ ìṣọ̀kan àgbáyé ti pàrọwà sí àwọn orílẹ̀-èdè Libya pé kí wọ́n fi ìfẹ́ orílẹ̀-èdè wọn ṣe àkọ́kọ́ níbi ìpérò àlàáfíà tí ó wáyé. Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ yìí?
Ẹ ṣeun lótú. Ohun tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Libya jẹ́ ohun tí ó bà ní lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀, nítorí pé orílẹ̀-èdè yìí jẹ́ ìkan nínú àwọn orílẹ̀-èdè ní tó jẹ́ wípé tá a bá fẹ́ sọ àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ tó jẹ́ wípé wọ́n làmìlaka ní ìgbà kan rí, ó jẹ́ orílẹ̀-èdè yìí jẹ́ ìkan nínú wọn. Orílẹ̀-èdè yìí dẹ̀ jẹ́ ìkan nínú àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé gbogbo ohun pátápátá, gbogbo ohun tí ó yẹ kí orílẹ̀-èdè ní láti lè fi ṣe oríire àti ohun tí ó dára tó yẹ, òun ni wọ́n ní. Láti ìgbà tí orílẹ̀-èdè ti gba òmìnira ní 1951 ló jẹ́ wípé wọ́n ti ń ṣe dáadáa, ṣùgbọ́n ṣíṣe dáadáa yìí kù díẹ̀ káàtó títí di 1969 tí ọ̀gbẹ́ni kan tó ti di olóògbé sí tá a mọ̀ sí Muammar Gaddafi, colonel ni wọ́n ń gbà yẹn nínú iṣẹ́ ológun, tó jẹ́ wípé tán fi gba ìjọba orílẹ̀-èdè yìí. Láti 1969 yẹn sí títí di bí ọdún 2011 ló jẹ́ wípé ó fi wà ní orí àlééfà. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ológun ni, bó tilẹ̀ jẹ́ wípé ó fi ọwọ́ líle mú àwọn ará ìlú, ó ṣe ẹmọ̀ ìjọba ológun, ó máa jẹ́ kí wọ́n máa ń ṣe oríṣiríṣi ohun tó jẹ́ wípé ó máa tẹ òfin lójú, tó dẹ̀ máa jẹ́ pé ó máa lòdì sí ẹ̀tọ́ àwọn ará ìlú. Ó ṣe, ṣùgbọ́n tó bá jẹ́ pé tá a bá fẹ́ wo ti ọ̀rọ̀ ìdàgbàsókè ní orílẹ̀-èdè Libya, ìlú yìí ń ṣe dáadáa nígbà náà. Tẹ́ bá dẹ̀, ṣùgbọ́n ní bí ní 2007, nígbà tí àwọn ará ìlú fi ẹ̀hónú wọn, tó wọ́n tú yáyá tán tú yàyà síta, tó jẹ́ wípé wọ́n pa tó jẹ́ pé wọ́n tún jẹ́ pé wọ́n pa ọ̀gbẹ́ni yìí. Láti ìgbà yẹn, ìyẹn láti bí ọdún 9 sẹ́yìn sìn, ló jẹ́ wípé oríṣiríṣi wàhálà ló ti ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Libya. Èrèdí nìyí tí wọ́n fi wá ní ó dá o pé láti bí ọdún 9 tí wọ́n ti ń jà, pé ẹ jẹ́ ká pe gbogbo àwọn olórí olórí wọ̀nyí, pé ká pè wọ́n sí, wọ́n pè wọ́n sí ìpàdé àpérò. Èyí ò ní jẹ́ gbà àkọ́kọ́ tí wọ́n kọ́ máa ṣe ìpàdé yìí. Wọ́n ti ṣe bí ẹ̀ẹ̀kan bí ẹ̀ẹ̀mẹ́ta sẹ́yìn tó jẹ́ wípé kò sí ohun tí wọ́n mú bọ̀ lá ohun rere tó jáde láti bẹ̀. Ohun tó dẹ̀ ń fà ni wípé oníkálukú wọn ń fi gbogbo àwọn olórí wọ̀nyí, wọ́n fẹ́ kó jẹ́ wípé gbogbo ohun tó dáa tó dáa nílùú, pé ọ̀dọ̀ wọn ló máa fi sí. Èrèdí nìyí tí àjọ àgbáyé yẹn, àjọ United Nations, wá fi ń pẹ̀tù sí wọn lọ́kàn sí pé ẹ wá ọba bẹ́ẹ̀ tó ṣe fẹ́ lọ sí ìpàdé àpérò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ kó jẹ́ pé ìfẹ́ ti ará ìlú ló máa jẹ yín lógún, pé tífẹ́ ará ìlú bá jẹ wọ́n lógún, oníkálukú á lè wò pé àpé bó tiẹ̀ bó pé agbára tí mo ní o, pé ká tiẹ̀ tẹ́ bá díẹ̀ kó jẹ́ wípé ti ìfẹ́ ará
Ẹ ṣeun àlejò wa ní àárín ibi tẹ́ dé yìí. Mo wá fẹ́ béèrè ìbéèrè kan. Ẹ ṣe mọ̀ pé ní orílẹ̀-èdè Libya yìí, ó ní àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan tí ó ń ṣe àtìlẹ́yìn fún ti ìjọba, àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan náà sì ń ṣe àtìlẹ́yìn fún àwọn tí wọ́n jọ ń fi àgbà hanra wọn. Ṣẹ́yìn rò pé ìpàdé àpérò alálàáfíà tí wọ́n fẹ́ ṣe ní oṣù tó ń bọ̀ yìí, ṣé yóò ṣe èso re pẹ̀lú àwọn orílẹ̀-èdè tí wọ́n wà lẹ́yìn àwọn ẹnìkọ̀ọ̀kan wọn? Ṣé rò pé yóò jẹ́ nǹkan tí yóò yọrí sí rere?
Tá a bá wo ohun tí ó ti ń ṣẹlẹ̀ láti ẹ̀yìn wá ní orílẹ̀-èdè Libya, a fẹ́ lè sọ wípé ìpàdé àpérò tí wọ́n fẹ́ lọ ṣe yìí, pé ó lè má fi gbogbo ara sí fi taratara sí ìyàtọ̀ nínú ìpàdé àpérò yìí àti ìpàdé àpérò tó jẹ́ wípé ó ti ń wáyé látẹ̀yìnwá. Lákọ̀ọ́kọ́ náà, tẹ́ bá wo ọdún 2011, nígbà tí àwọn èèyàn jáde tí wọ́n fẹ́ ẹ̀hónú wọn wọ̀nyí, ẹ máa rí wípé olóògbé Gaddafi ó ti ní àwọn ọ̀tá tó pọ̀ lágbàáyé. Amẹ́ríkà fún àpẹẹrẹ, wọ́n jẹ́ ìkan nínú wọn. Àwọn orílẹ̀-èdè kan dẹ̀ tún wà ní àwọn orílẹ̀-èdè ilẹ̀ Lárúbáwá yẹn, àwọn orílẹ̀-èdè tá à ń pè ní Arabic countries yẹn ní Middle East, tó jẹ́ pé wọn ò jọ sí ní ojú ìwé kan náà pẹ̀lú olóògbé Gaddafi. Orílẹ̀-èdè Saudi Arabia jẹ́ Ìkan nínú wọn tó jẹ́ wípé wọ́n lòdì sí ohun tí ààrẹ tí olóògbé Gaddafi ń ṣe nígbà náà. Nígbà tí ẹ̀hónú yìí wá, táwọn ará ìlú wá jáde, tí wọ́n fi ẹ̀hónú wọn hàn, tó jẹ́ wípé wọ́n wá ní ó dà pé àfẹ́ olóògbé, àfẹ́ Gaddafi mọ́ o. Àwọn ìlú wọ̀nyí tó jẹ́ wípé wọn ò ní ìfẹ́ sí ohun tí ààrẹ Gaddafi ti ń ṣe láti ìgbà kan rí, àwọn ìlú wọ̀nyí ló jẹ́ wípé wọ́n jáde, tí wọ́n tó jẹ́ wípé wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn ará ìlú àti àwọn ọmọ ẹgbẹ́ ológun kan gbà náà láti pé kí wọ́n lè ṣí wọn dè. Nígbà tí wọ́n wá ṣí ààrẹ Gaddafi dé, máa rí wípé àwọn ìlú tó jẹ́ wípé wọ́n tún wà lẹ́yìn ààrẹ Gaddafi, àwọn ìlú yìí tún wá wọ́n tún wá ṣí àtìlẹ́yìn wọn padà láti ẹ̀yìn Gaddafi sí ẹ̀yìn àwọn míì. Ó wá nǹkan tó jẹ́ kí ogun abẹ́lé kó wáyé nìyẹn. Tẹ́ bá dẹ̀ gbogbo àwọn ohun tó ti ń ṣẹlẹ̀ láti ìgbà náà, máa rí wípé gbogbo àwọn ọ̀rọ̀ tó ti ń ṣẹlẹ̀, ó kọjá pé bóyá ká tiẹ̀ jókòó, ká tiẹ̀ ṣe àpérò nìkan lọ. Fún àpẹẹrẹ, láti ìgbà yẹn, láti 2011 yẹn sí ìgbà tá a wà ń sìn, àkọsílẹ̀ fi yé wa wípé owó tí wọ́n ti ṣe báṣubàṣu ní orílẹ̀-èdè Libya bó ti ń lọ sí bí ọ̀tọ̀ táwọn olóyìnbó pè ní bí $160 million, $60 million. Owó ńlá gidi nìyẹn, nítorí orílẹ̀-èdè jẹ́ orílẹ̀-èdè tó ní owó gidi tó pọ̀ tẹ́lẹ̀. Àwọn ọmọ Gaddafi tó ti kẹ́ẹ̀bá tiẹ̀ mọ ibi tí ìpínyà yìí tó jẹ́ wípé ó lè dé ní ìlú Libya, àwọn ọmọ Gaddafi bíi méjì sí mẹ́ta ló jẹ́ wípé tó jẹ́ wípé ipa ọ̀tọ̀, tó jẹ́ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló jẹ́ wípé wọ́n ń ṣe wọn, tó jẹ́ wípé wọ́n ń ṣe olórí fún ní orílẹ̀-èdè Libya. Ìyẹn ni wípé bíi fashion ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo wọn. And tẹ́ bá dẹ̀ níbi ọdún, àwọn àkọsílẹ̀ kan dẹ̀ jáde tí àwọn orílẹ̀-èdè France tán gbé jáde níbi ọdún 2 sẹ́yìn. Wọ́n jẹ́ ká mọ̀ wípé ní ọdún 2017 pé ìkan nínú àwọn ọmọ Gaddafi yìí tá à ń pè ní After Saddam, wọ́n pé àwọn tó jẹ́ ẹgbẹ́ tiẹ̀, wọ́n lọ, wọ́n rí wọ́n tán ti mọ̀ pé owó ńlá tó pọ̀ wà ní àjọ ilé àjọ ìpapọ̀ ìfowópamọ́ ní orílẹ̀-èdè Libya yẹn, Central Bank ti Libya, pé wọ́n rí pé wọ́n lọ fún wọ́n rí pé wọ́n wọ inú ilé ìfowópamọ́ yìí, wọ́n wá fọ́ àwọn nǹkan tó ń pè ní pipe yẹn. Wọ́n rí pé wọ́n fọ́ ibẹ̀ yẹn, ló ń gbé owó yẹn gbà jáde. Láàrin bí ọdún 2, bí oye tó jáde níbẹ̀, bí 100 mílíọ̀nù dọ́là ló jáde níbẹ̀. Nígbà tó dẹ̀ ń jáde, wọ́n dẹ̀ tún gbogbo owó yìí ló jẹ́ pé wọ́n fi ń ra àwọn ohun ìjà, tán fi ń ra àwọn ohun àdó olóró. Àwọn mìíràn, ìkan tún wà tó tún pè ní Ice Gaddafi yẹn, ọmọ Gaddafi náà nìyẹn. Ìyẹn náà tún jẹ́ pé àwọn ẹgbẹ́ kan náà ló jẹ́ wípé ó ń ṣe àkóso lé lórí, tó dẹ̀ jẹ́ pé àwọn náà ó ní bọ́n ṣe kó gbogbo owó kúrò nílùú. Ìyẹn ò tí ì kan àwọn tó jẹ́ wípé wọ́n tiẹ̀ wà ní orí àlééfà. Nítorí náà, tẹ́ bá wo gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ẹ máa rí wípé ó jẹ́ ohun tó jẹ́ wípé ó jinlẹ̀ ju gbogbo ju bá ṣe ń sọ lọ.
Èyí tó tiẹ̀ wá dùn mí bẹ́ẹ̀ ni pé kò yẹ kí àwọn àjọ United Nations kọ́ṣẹ́ máa pàrọwà fún wọn pé báyìí ni kẹ́ ṣe, báyìí ni kẹ́ ṣe, nígbà tó yẹ pé àwọn aráàlú ló yẹ kí wọ́n máa fẹ́ pàápàá máa ṣiṣẹ́ fún, pé àwa nìkan kọ́ la wà níjọba, ó yẹ ká fi ti àwọn aráàlú náà, ká fi tiwọn ṣe. Kò ń ṣe pé ó yẹ kó ṣe máa pàrọwà fún wọn pé ẹni tó bá ní ìfẹ́ aráàlú lọ́kàn yẹn la máa gbà láàyè láti bá wọn kópa ní ìyẹn ọ̀rọ̀ tó fẹ́ ṣe ní ìlú Tunisia. Èyí tó ṣèkejì ní orí ìròyìn náà.
Láì nígbà alákòóso, torí àní àkókò púpọ̀, ẹ jẹ́ kí a kúrò ní orílẹ̀-èdè Libya, ẹ ká padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà tiwa. Ẹ ṣe mọ̀ pé àwòye ìfẹ̀hónúhàn ó sì ń tẹ̀síwájú lórí àpàsáàsìrẹ́ àpàsáàsìrẹ́. Àmọ́ ìròyìn tí a tún wá rí ni pé àwọn aláwọ̀ dúdú tí wọ́n wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn náà tí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìpè tó ń pè ìjọba ìpè kí wọ́n dáwọ́ àwọn SARS dúró. Ẹ tẹ́ bá gbàgbé, ẹ rí i pé lórí orílẹ̀-èdè Amẹ́ríkà yìí náà kan náà, ní bí oṣù karùn-ún tí ìṣekúpa ìkan lára àwọn aláwọ̀ dúdú tí ó wáyé, gbogbo orílẹ̀-èdè tó wà ní tó fẹ́ wà lágbàáyé tán náà ṣe ìfẹ̀hónúhàn tako ẹgbẹ́ àwọn ọlọ́pàá. Ẹ jẹ́ kó ń ṣe pé irú nǹkan tó ṣẹlẹ̀ òun ní orílẹ̀-èdè Amẹ́ríkà náà gbà wọ́n, òun ni ó tún fẹ́ ṣẹlẹ̀. Àti wípé ìròyìn tó tún wá ń tẹ̀ wá lọ́wọ́ ni pé ìjọba tiẹ̀ tó wá padà pàpà yí orúkọ wọn padà sí nǹkan míì. Ṣe lérò pé bọ́n ṣe yí orúkọ wọn padà yìí yóò dáwọ́ ìfẹ̀hónúhàn dúró?
Àbí yóò fi òpin sí gbogbo awuyewuye tí àwọn ọmọ Nàìjíríà ń kígbe?
Ìwà ìbàjẹ́ wọn,
Ẹ ṣeun, olóòtú. Tá a bá wo ìtàn àgbáyé, ó máa jẹ́ kó yé wa pé gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe ohun tó jẹ́ pé ó jẹ́ tuntun. Láti bí ọdún 2000 sígbà tá a wà yìí, ẹ máa rí wípé ayé ti di ayé tí wọ́n ń pè ní ayé ayélujára, tó jẹ́ wípé ohun tó bá ń ṣẹlẹ̀ nílùú kan, kẹ́ tó mọ ohun tí ó ń ṣẹlẹ̀, ó máa tàn ká gbogbo àgbáyé.
Ó ti tàn ká.
Tẹ́ bá dẹ̀ wo láti bí ọdún yẹn náà, tẹ́ bá wo gbogbo àwọn ohun tó ti ṣe, tó jẹ́ pé tí nǹkan bá ń ṣẹlẹ̀ nílùú kan báyìí, àwọn ìlú kejì máa ti gbà, ìlú kẹta máa ti gbà, nítorí ẹ̀rọ ayárabíàṣá tí jẹ́ wípé gbogbo wa ń lò lénìí, ó jẹ́ kí ó rọrùn fún àwọn tó wà ní ìlú mìíràn láti lè tètè rí ohun tí ó ń lọ. Kò dàbí ayé ìgbà kan títí níbi ọdún 90, níbi 30 ọdún sẹ́yìn fún àpẹẹrẹ, títí níbi 1980s, ohun tí àwọn ọmọ Nàìjíríà, káwọn ọmọ Nàìjíríà tiẹ̀ tó lè mọ ohun tí ó ń lọ lókè òkun, wọ́n máa jókòó ti ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì wọn, wọ́n máa gbọ́ Voice of America, wọ́n máa gbọ́ BBC, ibi tán ti máa gbọ́ ohun tí ó ń lọ nìyẹn. Kán tiẹ̀ tó wá rí ìwé ìròyìn tó máa fún wọn ní tó máa fún wọn ní òfin tó máa ṣe òfin tó máa kọ àkọsílẹ̀ kíkún nípa ohun tí ó ń ṣẹlẹ̀, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ máa retí kán ṣẹ̀ máa send àwọn tó ń pè ní àbí Time Magazine, àwọn oríṣiríṣi àwọn ìwé wọ̀nyí wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ìyàtọ̀ ti wà ń sìn, láàrin ìṣẹ́jú kan, ohunkóhun tí wọ́n bá fi síta, tá a bá fi síta ń bí, ó ti dé gbogbo àgbáyé. Ẹ dẹ̀ máa rí pé kì í ṣe àkọ́kọ́ leléyìí tó jẹ́ wípé àwọn ìlú mìíràn tó jẹ́ wípé wọ́n máa gba ìjà Nàìjíríà, ìjà orílẹ̀-èdè Nàìjíríà jà. Níbi ọdún bíi 6 sẹ́yìn, nígbà tí àwọn Boko, tí àwọn ẹgbẹ́ onísùnmọ̀mí Boko Haram, tó jẹ́ wípé wọ́n kó àwọn tó jẹ́ wípé wọ́n kó àwọn ọmọ iléèwé kan, tó jẹ́ wípé wọ́n kó wọn lọ, tó dẹ̀ fi wọ́n sí ìpamọ́, tó jẹ́ wípé fún àìmọye, tó jẹ́ pé fún ọ̀pọ̀lọpọ̀ oṣù tá a rí wọn, táwọn ìjọba wa nígbà náà tí wọ́n dẹ̀ fìgbó, tí wọ́n káràmásìkí ọ̀rọ̀ yìí, tó jẹ́ wípé àwọn ìjọba wa, ìjọba ààrẹ Jonathan nígbà náà, ẹgbọ́n ti sọ pé irọ́ ni o, kò pé bóyá irọ́ pé kò sóòótọ́ ń bẹ o, àwọn ọmọ wọn ò káwọn ọmọ kankan o, wọn ṣe gbá, wọn ṣe àwo. Ṣùgbọ́n nígbà tó wáyá, tó wá di pé wọ́n wá rí ẹ̀rí àrídájú wípé òótọ́ náà máa kó náà káwọn ọmọ, ẹ máa rí wípé ìyàwó olórí orílẹ̀-èdè Amẹ́ríkà nígbà náà, ìyẹn ìyàwó Barack Obama nígbà náà, ẹ máa rí pé òun fúnra ẹ gbé tó ní àpé ẹ kó pé ìgbà yẹn àgbélé kíní ohun tí wọ́n máa àkọlé gbogbo àkọmọ̀nà gbogbo àgbáyé nígbà náà nígbà ẹ dá àwọn ọmọ wa padà o, bring back our girls o. Ìyàwó olórí orílẹ̀-èdè Amẹ́ríkà fúnra wọn gbé nígbà náà tí gbogbo àgbáyé tí wọ́n gbé. Nítorí náà, tẹ́ bá wo ohun tó ń ṣe, tó wá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ níbi ọdún, níbi oṣù mélòó sẹ́yìn, nígbà tí wọ́n pa arákùnrin yẹn ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ máa rí wípé àtàwọn ọmọ Nàìjíríà àti gbogbo àwọn ilẹ̀ adúláwọ̀, gbogbo àgbáyé pátápátá ni wọ́n ló jẹ́ wípé wọ́n fi ẹ̀hónú wọn hàn. Nítorí náà, tí ó ń ṣẹlẹ̀ ń sìn, èrè wípé ayé ti di ayé tí ayélujára, èrè tí à ń jẹ nìyẹn. Lẹ́tẹ̀ nípa ti ìbéèrè kejì tẹ́ béèrè pé wọ́n ti yí wọn ní
ní orúkọ padà, torí àkọ́kọ́ orú ẹ̀kọ́ rè àkọ́kọ́, wọn kọ́kọ́ ń jẹ́ SARS, gbà tó yá wọ́n tún sọ wọ́n di Federal SARS. Wọ́n tún ti wá yí orúkọ padà. Kí gan ni kókó ìyípadà orúkọ yìí? Kí nìyẹn gan ní ṣe nú ìwà táwọn ará bíbá ìpapà wọn?
Ẹ ṣeun, olóòtú. Tẹ́ bá wo a bá ṣe sọ lórí ètò yìí ńgbà kan wípé ńgbà kó tó di pé wọ́n tiẹ̀ sí ni kán tiẹ̀ tó ṣe kán tó ṣe ìkéde wípé wọ́n ti fi òpin sí SARS o, àsọ̀ngbà yẹn pé àwọn tí wọ́n tiẹ̀ ní ẹ má fi òpin sí SARS o, pé oníṣẹ́ tí wọ́n ń ṣe òwe kọ́ jẹ́ pé àwa sọ pé àwọn ìlú mìíràn wà tó jẹ́ wípé tán bá dá àwọn àjọ lẹ̀, tán bá wá rí pé àjọ yóò wúlò mọ́ o, wọ́n máa ti àjọ yìí sẹ́gbẹ̀ẹ́, wọ́n máa wá dá àwọn àjọ mílẹ̀ tán mọ̀ pé ó máa lè tó jẹ́ wípé ó máa lè wúlò fún àwọn ará, fún ìpòǹgbẹ àwọn ará ìlú ní lásìkò yẹn. Tẹ́ bá wo bí SARS, bí ọ̀rọ̀ SARS náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn ní ọdún 1992, nígbà tó di pé Shina Rambo, tó yẹ pé adigunjalè Shina Rambo, tó jẹ́ wípé wọ́n ń da gbogbo àwọn ará ìlú Èkó ní láàmú àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ngbà náà, tó jẹ́ pé oríṣiríṣi wàhálà ń ṣẹlẹ̀, tí àwọn ọlọ́pàá kan tí wọ́n pa ọ̀gágun kan, ọ̀gágun Rindam, tán pa ní ẹnubodè yẹn tán pè ní tollgate, tí wọ́n pa ọ̀gágun yìí, táwọn ológun náà jáde, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá àwọn ọlọ́pàá kiri, tí wàhálà ṣẹlẹ̀ ní ìlú Èkó.
Orí èyí ni èrèdí yìí ni kọmíṣánná fún ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní ìlú Èkó nígbà náà fi wá dá àwọn àjọ kan lẹ̀. Àwọn 15 ni wọ́n bẹ̀rẹ̀ àjọ yìí nígbà náà. Wọ́n dẹ̀ àjọ yìí dẹ̀ ṣe iṣẹ́ ribiribi nígbà yẹn. Àwọn àjọ yẹn, ẹ̀ lè rí wọn lójú pópó. Wọ́n ń ṣe àjọ tó ń dúró ní ojú pópó fún títí di bí ọdún bíi mélòó sẹ́yìn. Wọ́n ń ṣe àjọ tó jẹ́ pé wọ́n ń dúró lórí pópó. Bí olè, bí adigunjalè ń jà, bí wàhálà ń ṣẹlẹ̀, ẹ̀ lè rí wọn nítorí wọn tiẹ̀ ń wọ aṣọ. Nítorí ibi tí wọ́n dẹ̀ ṣe iṣẹ́ ribiribi nígbà náà tó jẹ́ wípé àwọn ìpínlẹ̀ mìíràn tí wọ́n wá rí wípé kíní yìí ń ṣiṣẹ́ nílùú Èkó, táwọn náà bẹ̀rẹ̀ sí ní dá sílẹ̀ kó tó wá di pé ohun tí ó tàn kiri gbogbo tó tàn kiri. Ṣùgbọ́n nísìnyí a ti wá rí wípé àjọ yìí wọ́n ti kọjá ìwúlò wọn. Nítorí náà wọ́n ní wọ́n pa wọ́n rẹ́. Tẹ́ bá wá wo ìpíparẹ́, ìyàtọ̀ wà nínú ìgbà tí wọ́n ní wọ́n ń jẹ́ SARS àti tí wọ́n ní wọ́n ń jẹ́ FSARS. Ìyàtọ̀ tó wà ní wípé àwọn kan yí wọn ní orúkọ padà ni. Tẹ́ bá dẹ̀ wo orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣàkọ́kọ́ tá a máa ń yí orúkọ padà, wípé a kàn máa yí orúkọ lásán padà, ṣùgbọ́n ìwà inú wa kò ní yàtọ̀. Gbogbo àwọn ohun tí wọ́n ti ń ṣe látẹ̀yìnwá náà ni wọ́n máa máa ṣe. Ẹ worú àjọ tó ń mú iná wá fún wa fún àpẹẹrẹ. Ìgbà kan wà tó ń pè ní National Electric Power Authority, NEPA. Nígbà tó yá tó rí pé kò ń sí iná, làwọn kan wá yí wọn padà náà, wá bẹ̀ sọ pé ẹ má pè wọ́n ní pé ohun tí wọ́n sọ pé ohun tó túmọ̀ sí ni wípé never expect power always. Nígbà náà ààrẹ Ọbásanjọ́ wá ní à orúkọ yẹn gan ni ò jẹ́ kí ààrẹ kẹgbẹ́ yìí ní ìtẹ̀síwájú. Wọ́n yí padà sí Power Holding Company of Nigeria, PHCN. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wọ, ẹ máa rí wípé kò sí yàtọ̀ nínú ohun tí àjọ NEPA ń ṣe àti àwọn ọmọ ẹgbẹ́ kan náà ló wà ń bẹ̀. Bí wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ ètò iná náà ni wọ́n sì ṣe ń ṣe, kò sí yàtọ̀ kankan ní ohun tí wọ́n ṣe ń gbà yẹn nìyẹn. Ṣùgbọ́n ohun tí wọ́n wá ṣe ń sìn ni pé wọ́n ní a fi òpin pátápátá sí ọ̀rọ̀ SARS. Wọ́n dẹ̀ pé gbogbo wọn ti pé gbogbo wọn ń sìn lánàá òde yìí ni alákòóso àjọ àwọn ọlọ́pàá ní Nàìjíríà yẹn, Inspector General of Police, tó pé gbogbo wọn pé kí gbogbo wọn máa padà bọ̀ ní kọ́mọ, kí gbogbo wọn máa padà bọ̀ ní ìlú Àbújá. Nítorí tẹ́ bá wo gbogbo wọn náà, gbogbo àwọn táwọn ń pè ní gbogbo àwọn SARS tó yẹ kó wọ́n ń dá wàhálà lẹ̀ yìí nípínlẹ̀ kankan, ìpínlẹ̀ Èkó tó tiẹ̀ jẹ́ pé wọ́n ti pọ̀ jù, wọn ò tó 200 nípínlẹ̀ Èkó. Nítorí náà gbogbo wọn pátápátá, wọn ò tó ẹgbẹ̀rún lọ́nà, wọn ò tó 10,000, wọn ò tó 10,000. Wọ́n ní gbogbo yín ẹ máa padà bọ̀ nílùú Àbújá. Ohun tí wọ́n ń gbìyànjú àti ṣe ń sìn, gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń jẹ́ kó yé wa ni wípé wọ́n fún wọn máa wá ṣe ìwádìí wọn pé ó dáa pé àwọn wo ló tiẹ̀ dáńtọ́ nínú àwọn wo ló ti kọjá àyè wọn látẹ̀yìnwá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá tún wọn kọ́ pé kẹ́tiẹ̀ tó wá padà sí inú iṣẹ́ àjọ ọlọ́pàá ọkọ̀ tó di pé wọ́n máa wá ẹ̀hẹ́n. So ṣùgbọ́n àjọ tí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá láwọn dálẹ̀ ìtàn pè ní Special Weapons and Tactics Team, wọn kò tí ì sí, wọn ò tí ì jẹ́ ká rí, wọn ò tí ì ṣe àlàyé ní kíkún ohun tí àjọ yìí máa ṣe. Nítorí tẹ́ bá wo orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe ọ̀rọ̀ àjọ nìkan kọ́ ni. Ìgbà kan wà tí wọ́n ń dá táwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá tí wọ́n dá àjọ kan lẹ̀, tí wọ́n ní àjọ Àmọ̀tẹ́kùn o, pé kìíní kan asọ́ngbà náà pé kì í ṣe àkàkàndá àjọ nìkan lẹ̀ nìkan. Kí ni àwọn ètò tí a là kalẹ̀ láti rí wípé àwọn àjọ yìí wípé wọ́n ṣe iṣẹ́ wọn bí iṣẹ́? Kí ni àwọn ọ̀nà tí a là kalẹ̀ láti rí wípé àwọn àjọ yìí wọn ò tún dàbí àwọn àjọ mìíràn tó jẹ́ wípé wọ́n ti ń dá sílẹ̀ láti àtẹ̀yìnwá? Ṣùgbọ́n tẹ́ bá wò ó sí láwọn ti tó bí oṣù 3, oṣù 4 sí oṣù 4 sí tó jẹ́ pé wọ́n ti dá àwọn àjọ yìí lẹ̀, ẹ̀ tí ì lè sọ pé nǹkan báyìí gbòógì ni àjọ yìí tí ì ṣe. Nítorí náà bọ́rọ̀ àwọn ọlọ́pàá ṣe rí náà nìyẹn. Wọ́n gbọ́dọ̀ jẹ́ ká mọ bí ìlànà yẹn ṣe máa rí. Kí ni ẹ̀rí àrídájú tí a máa rí wípé àwọn èèyàn tán máa wà nínú àjọ yìí, wọ́n máa yàtọ̀ sí
àwọn tí tẹ́ ẹ ṣe. Àlejò wa, dúpẹ́. Ẹ ètò sọ gbẹ̀yìn yìí, ó jẹ́ kí n rò pé pàápàá jùlọ bóyá wọ́n gbọ́ ìta sọ lánàá, èyí tí àlejò wa pàápàá ń sọ pé ó yẹ kó kó gbogbo wọn wá sí Àbújá kí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn.
síbì kan
Ìyẹn ni àlejò wa tó sọ ní àná. Ó dà pé àwọn ìjọba pàápàá wọ́n gbọ́ ọ̀rọ̀ wa. Èyí tó wá ṣe ìkẹyìn nínú ọ̀rọ̀ yìí ni àwọn aráàlú Zimbabwe, wọ́n tún ti kojú ìléwọ́ míì ní ọ̀rọ̀ iná. Èwo lẹ kí lẹ máa rí sọ, kí lẹ rí sọ lórí ọ̀rọ̀ yìí?
Bó ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà là ń pariwo pé wọ́n tún fowó kún owó ná. Òun ní irú ẹ̀ náà àwọn tó ń kojú ní
Kò lè ṣe kó má.
Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, tẹ́ bá wo orílẹ̀-èdè Zimbabwe, ó jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n ti ń la ìṣòro kan àbí méjì kọjá láti ìgbà tí wọ́n tiẹ̀ ti gba òmìnira. Orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè tó gba òmìnira ní ọdún 1980. Nígbà tí wọ́n dẹ̀ gba òmìnira, ààrẹ olóògbé Mugabe, Robert Mugabe ló di olórí. Ọ̀gbẹ́ni yìí dẹ̀ ó ṣe àkóso orílẹ̀-èdè yìí láti 1980 yẹn títí di bí ọdún 2 sẹ́yìn, tó fi wá jẹ́ wípé wọ́n ní tó wáyé kí wọ́n ní dandandandan o pé a fẹ́ kẹ́ gbéjọba yìí lẹ̀ o, tí wọ́n fi gbé lẹ̀. Ẹ dẹ̀ máa rí wípé nígbà tó orílẹ̀-èdè yìí bẹ̀rẹ̀ sígbà tí wọ́n gbéjọba yìí sílẹ̀, kò sí ìdàgbàsókè kankan tó dáńtọ́ tá a tiẹ̀ lè sọ pé ohun tí ó wọ pé ohun tí ìjọba ti gbé ṣe rèé. Tẹ́ bá dẹ̀ wo ọ̀rọ̀ iná ti South Africa, ti Zimbabwe, ó yàtọ̀ pátápátá sí ìlà iná ti orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe báwa tiẹ̀ ṣì ní iná yẹn nílùú tó tiẹ̀ jẹ́ wípé a tiẹ̀ tún fún àwọn ìlú míì ní àwọn iná tó jẹ́ pé wọ́n sanwó fún wa. Bí ó ṣe rí ní orílẹ̀-èdè Zimbabwe náà nìyẹn. Zimbabwe ò fi kíkún àwọn kọ́ ló ní gbogbo iná tó jẹ́ wípé wọ́n fún àwọn ará ìlú wọn. Tẹ́ bá ní ọ̀nà ìbí ìdá 100, ìdá 10 iná yẹn, 10% péré ló jẹ́ wípé àwọn fúnra wọn tó jẹ́ wípé wọ́n ní tẹ̀yìn táwọn olóyìnbó ń pè ní generate, táwọn power táwọn fúnra wọn generate, bí ìdá 10 ni. Bí ìdá 50 yòókù, ìdá 50 ló jẹ́ wípé orílẹ̀-èdè South Africa ni wọ́n ti ń gbà.
ló ń fún wọn
Tẹ́ bá bí ìdá 40 yòókù, wọ́n ń gbà láti ọ̀dọ̀ orílẹ̀-èdè tí à ń pè ní Namibia. So orílẹ̀-èdè yẹn ló jẹ́ wípé ó ń fún wọn ní tó jẹ́ wípé ó tún fún wọn ní iná yẹn. Ìyẹn àwọn orílẹ̀-èdè tó yí wọn káàkiri nìyẹn. Nítorí náà, tẹ́ bá dẹ̀ wá wo ọ̀rọ̀ pé ọ̀rọ̀ kòrónà àti gbogbo kinní wọ̀nyí, ó pa oríṣiríṣi nǹkan lára ní orílẹ̀-èdè South Africa tó jẹ́ ìlú wọn fúnra. Ó lè jẹ́ ó ṣeé ṣe kó jẹ́ wípé bóyá South Africa ti fi mọ̀ pé àkọsílẹ̀ ti jẹ́ ká mọ̀ pé orílẹ̀-èdè Namibia fúnra wọn ti fi kún owó ọ̀rọ̀ iná wọn. Nítorí ohun tí èyí túmọ̀ sí ni wípé oye tí ìjọba orílẹ̀-èdè Zimbabwe máa máa san fún Namibia ó máa yàtọ̀ pátápátá sí bó ṣe wà tẹ́lẹ̀. Nítorí náà, òun ni mo fi ní kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Wa gbọ́dọ̀ dé ìpele tó jẹ́ wípé àwọn ìjọba wa wọ́n máa ṣe ohun tí ó tọ́ kiri, nítorí wípé kò gbogbo nǹkan tí South Africa, tí Zimbabwe ní, kò yẹ kó gbà wọ́n ní bí ọdún 5, ọdún 10 láti pé káwọn fúnra wọn tiẹ̀ lè ṣe iná tó kán tiẹ̀ lè ṣe ètò tó jẹ́ wípé wọ́n máa fi rí iná tó máa tán tí gbogbo àwọn ìlú fi máa fi rí iná lò. Nítorí láàrin 30 ọdún ló jẹ́ wípé orílẹ̀-èdè Zimbabwe ti sọ pé oye táwọn ti fi sí ọ̀rọ̀ pé káwọn lè ṣe kí káwọn lè ní iná fúnra wọn o, oye tó jẹ́ pé ó ti lé ní bílíọ̀nù 10 dọ́là. Nítorí náà, tá a bá wo ibo ni àwọn owó yìí ń lọ láàrin 30 ọdún, tó jẹ́ wípé ìdá 10 iná, bí ìdá 15 iná ní Zimbabwe lè fún àwọn èèyàn wọn ní 1980. Nígbà tó fún máa di bí ọdún 3 sẹ́yìn, ó ti di ìdá 10. Nítorí náà, òyì jẹ́ ká mọ̀ wípé bí ó ṣe ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tá à ń sọ̀rọ̀ pé àwọn èèyàn ń ṣòwò báṣubàṣu, bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní gbogbo tá à ń ṣe sọtán ní orílẹ̀-èdè Libya, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní gbogbo orílẹ̀-èdè adúláwọ̀. Ó jẹ́ àwọn àjọ tó tá a ní ní orílẹ̀-èdè Áfíríkà, wọ́n ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Àjọ bíi African Union fún àpẹẹrẹ, wọ́n ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Bá a ṣe ń sọ, wọ́n ní láti bá àwọn olórí wa wọ̀nyí sọ̀rọ̀. Kò yẹ kó di ìgbà tí wàhálà máa dé, kò yẹ kó di ìgbà tí ìṣòro máa dé kó tiẹ̀ tó wá di pé gbogbo wa máa sọ pé ó dáa o, pé ẹ jẹ́ ká dá sọ̀rọ̀ yìí. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ń sìn, ẹ máa rí wípé ìbínú tó jẹ́ wípé tó jẹ́ pé àwọn èèyàn ti dì sínú láti ọjọ́ tó pẹ́, tó jẹ́ pé wọ́n táwọn ìjọba wa gan ti wá ń wò pé pé kódà o, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ Nàìjíríà o, pé àwọn èèyàn wa o, wọn ò ní jáde, àwọn èèyàn wa wọn ò ní fi ẹ̀hónú hàn, àwọn èèyàn wọn ò ní sọ̀rọ̀. Nígbà tó tiẹ̀ bẹ̀rẹ̀, wọ́n tiẹ̀ ní ìkan nínú ìgbà kan tiẹ̀ wà tí kan nínú àwọn òṣìṣẹ́ ààrẹ, ìyẹn Fẹ́mi Adésínà, tó tiẹ̀ sọ kó tó di pé wàhálà ti ọ̀rọ̀ ẹ̀hónú ti ọ̀rọ̀ pé kán fi òpin sí ọ̀rọ̀ SARS yìí tó bẹ̀rẹ̀, tó ń sọ pé àwọn ọ̀dọ́ Nàìjíríà o, pé tán bá ti fi ẹ̀hónú hàn láàárọ̀, pé kò ní dúró wákàtí kan àbí méjì kó tó di pé Kó tó di pé wọ́n máa wọlé wọn. Nítorí náà, àwọn olórí wa, wọ́n ti ń fi ohun gbogbo falẹ̀ jù. Wọ́n ti wò wípé kò sí wàhálà, ṣùgbọ́n ohun tí ó yẹ kí wọ́n mọ̀ ní wípé bíi pé orílẹ̀-èdè, gbogbo orílẹ̀-èdè Áfíríkà, kì í ṣe Nàìjíríà nìkan, kì í ṣe Zimbabwe nìkan, orílẹ̀-èdè tó jẹ́ wípé ó ń jókòó lé nǹkan táwọn àmì tó jẹ́ wípé àwọn olóyìnbó ń pè ní time bomb ni, tó jẹ́ wípé kò sígbà tí ò ní bú, kò sígbà tí ò ní da wàhálà. Nítorí nígbà tó bá ti dé ìpele kan, àwọn ará ìlú á wá wò wípé, "Ah, kí ni mo tiẹ̀ ń dúró fún? Pé bí mo jà, ikú náà ní bẹ́ẹ̀ dẹ̀ jà, kò sígbà tí bóyá wọ́n bóyá kò sígbà tí kú ò ní dé." Tó bá ti tílùú bá ti lè dé ìpele yẹn, ohun tí ó burú jáì ni, kò dẹ̀ sẹ́ni tó jẹ́ wípé ó máa lè dá ọwọ́ ìdúró.
Ẹ tá bá ní ká wá wò, ọ̀rọ̀ iná yìí tó ṣe wá bó ṣe ń jà rìnrìn ní orílẹ̀-èdè Nàìjíríà náà ló ń jà rìnrìn ní ìlú Zimbabwe àtàwọn ìlú mìíràn. Ẹ tá bá ní kẹ́ wò ní ìwòye tiyín, ẹ báwo lẹ ṣe rò pé a ṣe lè kojú ọ̀rọ̀ iná ìpápá àti ní orílẹ̀-èdè wa àti ní àwọn orílẹ̀-èdè adúláwọ̀ mìíràn?
Bá a ṣe lè kojú ẹ̀ ni wípé a ní láti pé lákọ̀ọ́kọ́ náà, a ní láti dé ìpele tó jẹ́ wípé a máa ní àwọn olórí tó jẹ́ wípé wọ́n máa lè ṣe òótọ́ pẹ̀lú ará ìlú, wọ́n máa lè ṣe òótọ́ pẹ̀lú owó ará ìlú, nítorí àìṣe òótọ́ pẹ̀lú owó ará ìlú ló ń dá gbogbo wàhálà tá à ń rí yìí sílẹ̀. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà fún àpẹẹrẹ. Nígbà tí a gba òmìnira ní ọdún 1960, gbogbo oyè àwọn ọmọ Nàìjíríà nígbà náà, bíi mílíọ̀nù lọ́nà 40 ni wọ́n, ìyẹn 40 million ni wọ́n nígbà náà. Láàrin gbogbo mílíọ̀nù lọ́nà 40 yẹn, kì í ṣe gbogbo wọn náà ló jẹ́ wípé wọ́n rí iná lò nígbà náà. Àwọn agbègbè kan wà nígbà yẹn tó jẹ́ wípé kò sí iná. Gbogbo láàrin bí ní ọdún 4 sígbà náà, wá dá nǹkan tó ń pè ní ìlànà ìdàgbàsókè àkọ́kọ́ yẹn, First National Development Plan, sílẹ̀. Ara ohun tó jẹ́ kókó ní tó jẹ́ olórí nínú ìlànà yìí ni wípé láàrin ọdún 10 o, gbogbo Nàìjíríà máa ti ní iná. Wọ́n dẹ̀ kó owó tùlùtùlù kalẹ̀ láti pé kán lè rí i dájú wípé iná yìí, pé gbogbo orílẹ̀-èdè ló ní. Ṣùgbọ́n lẹ́yìn ọdún 10, wọn ò tiẹ̀ lè láàrin ọdún 10 yẹn, gbà tó fi máa di bí 1974, wọn ò tiẹ̀ lè ṣe àkọsílẹ̀ pé bá a ṣe ná pé bá a ṣe ná owó yìí rèé.
owó yìí
Bó ṣe ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè gbogbo ní ilẹ̀ adúláwọ̀ náà nìyẹn. Ó yẹ tá a bá àfi tá a bá wá dé ìpele yẹn tó jẹ́ wípé a máa lè sọ pé ó dá oye owó tá à ń ná yìí o, pé ohun tá a ní a fẹ́ ná fún òun náà la fi ń ṣe. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, wọ́n máa a máa tẹ̀síwájú láti máa là ń san iye owó belé tó yẹ pé àdì tó yẹ pé lẹ́yìn òrẹ́yìn àní rí èrè bọ̀ láti ibẹ̀. Mo ṣe sọ̀rọ̀ orílẹ̀-èdè Zimbabwe tán lẹ́ẹ̀kan, bílíọ̀nù 10 dọ́là. Ó tẹ́ bá wọ àwọn orílẹ̀-èdè mìíràn lágbàáyé tó jẹ́ wípé wọ́n ní iná tí ò sí wàhálà, tí ò sí nǹkan kan, wọn ọ̀nà tó ìdajì owó yẹn kó tó di pé gbogbo wọn tiẹ̀ ní iná. Àwọn ìlú wọn ò dẹ̀ ń ṣe àwọn ìlú tó jẹ́ wípé wọ́n ní, tó jẹ́ wípé àwọn èrò, àwọn wọ́n ní àwọn èrò púpọ̀. A ṣẹ̀ sọ̀rọ̀ orílẹ̀-èdè Libya lẹ́ẹ̀kan, tẹ́ bá wò wọ́n, mílíọ̀nù 6 péré ní gbogbo population wọn. Tẹ́ bá dẹ̀ wo orílẹ̀-èdè Zimbabwe náà, bẹ́yẹn náà ṣe rí náà, kì í ṣe pé bóyá wọ́n pọ̀ lápọ̀jù. Nítorí náà, ó yẹ tó bá tí ìjọba Zimbabwe, ìjọba tó ti wà láti bí 30 ọdún, tọ́dẹ̀ tí ní à ó dá àwọn tí ná bí bílíọ̀nù 10 dọ́là lórí ọ̀rọ̀ owó iná o, tó wá jẹ́ pé láàrin 30 ọdún tí wọ́n tiẹ̀ lè fún àwọn èèyàn mílíọ̀nù 6 ní iná, ó jẹ́ ohun tó yẹ kí a dọwọ́ bójú fún.
Ẹ ṣé, àlejò wa.
A lérò pé tó bá tún di lọ́la, ẹ tún darapọ̀ mọ́ wa. Ẹ ṣé púpọ̀. Òun náà lẹ ti rí tí àlejò wa ti bá wa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ pé bó ṣe ń ṣẹlẹ̀ ní líìkì, bẹ́ẹ̀ náà ló wà ní gbàǹjà, bó ṣe ń rí lórílẹ̀‐èdè wa níbí, bẹ́ẹ̀ náà ni ó tún rí ní àwọn orílẹ̀-èdè tó kù. Ẹ wo, ẹ jẹ́ kí a mọ̀ fi eléyìí dágbére ní abala tí a wà yìí. Nígbà tí àlejò wa tí a mọ̀ sìn wọ́n jáde, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá lágbo àwọn amúlùúdùn, ẹ kí ẹ tún lọ fi gbádùn ṣayọ̀. À ń bọ̀.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè, kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà, adé àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama,
Ẹ wá forí balẹ̀ fọ́ọ̀ni o.
Reverend Ọlọ́jọ́, The Dawn and the Dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.